إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يأته الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، شر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. هذا قفول ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ń ṣe fún wa ní gbogbo wa, tó ṣe pé ọ̀rọ̀ kí làákàyọ̀ kó gbé àwọn ẹ̀mí nínú orí Ọlọ́run ọba. Àwọn orí mímẹ́ tó ṣe pé làákàyọ̀ ènìyàn kò lè gbé, tí bá ṣe pé tó bá tó àwọn àyè kan àbáwọn àsìkò kan náà ni ó tó wá fura pé àsì orí Ọlọ́run ọba tó ní eléyìí náà. Ògbúrú àwọn orí báyìí àtọrọ abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala kuma ṣáàbà ní ọpẹ́ fún wa. Bákan náà tọrọ ìkẹ́gì fún wa síwájú anábà Muhammad sallallahu alaihi wa alihi wa sallam, àwọn ará lè àwọn sàhábà rẹ̀, gbogbo àwọn tí wọ́n tọ ìlànà Nabi sallallahu alaihi wa sallam tó fi di ọjọ́ ìgbìndẹ̀ al-qiyama. Níbi tí a kà lónìí tíra al-Aqidatu al-Wasitiyya li Shaykh Islam Taymiyya rahimahullah, هنا إثبات صفة العجب. قال المصنف رحمه الله: وقوله عجب ربنا من قنوت عباده وقرب غيره، ينظر إليكم الزلين قانتين فيزل يضحك يعلم أن فرجكم قريب. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé tí a ń bá lọ́nà tíra yìí, òun náà ni àwọn ìròyìn Ọlọ́run ọba, àwọn ìròyìn iṣẹ́ náà ni ibi tí a ń bá lọ báyìí. Níbi tí a kà lónìí, òun náà ni ithbatu sifatil ajab, ìfìrìnlẹ̀ fún Ọlọ́run ọba, ìròyìn Ọlọ́run ọba pẹ̀lú ìròyìn al-ajab, ṣíṣe mà káwí Ọlọ́run pé nínú iṣẹ́ tọ́lọ́run ọba máa ń ṣe tó jẹ́ ìròyìn fún òun náà ni káwí rẹ̀ pé Ọlọ́run ọba tí máa ń ṣe mà ní. Kí wọ́n sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu ipe Olúwa bá ń ṣe mà, Ọlọ́run bá máa ṣe mà pẹ̀lú nǹkan tó wọ́n sì yìí, àbílú àwọn nǹkan báyìí máa ń ṣe Ọlọ́run bá lè mà, kí wọ́n gbọ́rù rẹ̀ bẹ́ẹ̀. Èyí wọ́n túmọ̀ sí kí wọ́n gbọ́ pé à irú sọkúsọ wọn wọ́n sọ yìí, tọ́lọ́run bá ń ṣe mà. Sọ bẹ́ẹ̀ ni ń bẹ nínú nítorí ẹ̀ká mà nípa Ọlọ́run bá wa. Ẹ̀rípa síta sọ níjẹ́ ní òun náà nìkan ní pé Olúwa bá ìpinnu Ọlọ́run bá ń dùn, Ọlọ́run bá ń yọ́nú, Ọlọ́run bá ń dùn sí nǹkan tó ń ṣe yìí. So irú ẹ̀ ń bẹ nínú ìròyìn Ọlọ́run ọba Tí wọ́n fi ròyìn rẹ̀, wọn náà ní sifatul farah. Kọ́dà inú ròyìn tí ó tó lè ròyìn ọlọ́wọ́ bá ta sọ ní jẹ̀dù náà ní pé sifatul dahik, kí ẹni pé ọlọ́wọ́ bá ọba tí wọ́n rẹ́rìn, ẹni pé ọlọ́wọ́ rẹ́rìn sí àwọn ìṣesí kan báyìí. Tó bá jẹ́ pé nǹkan yẹn bá ti ní ẹ̀rí nínú Al-Qur'an àbí nínú hadith Nabi sallallahu alaihi wasallam, kí o ti mọ̀ pé nǹkan yẹn ní tí yóò fi rinlẹ̀ pé ó rí bẹ́ẹ̀ náà nù. Èèyàn gbọ́dọ̀ dọ́gbọ́n kankan, èèyàn sì gbọ́dọ̀ fi làákàyè tìyàn kí o fi ṣe dédé nǹkan yẹn pé torí náà àní gba kìíní ìwọlé. Torí tán bá ní sifatul ajab fil makhluq, tán bá ní nǹkan ṣíyàn lè mà ní ọ̀dọ̀ àwa ẹ̀dá, tán bá ní kìíní yìí ń ṣe lágbájá lè mà, hiya huduth amrin ajibin, òun ni kí nǹkan kan tó yáyàn lẹ́nu kó ṣẹlẹ̀ síyàn, huduthi amrin ajibin gharibin, nǹkan tó ṣe pé nǹkan yẹn jájòjì tó ṣẹlẹ̀ síyàn, tó wá ṣíyàn lè mọ̀ pé àbíyàn lèyàn rí nǹkan kan tó ń jẹ́ nǹkan àjòjì tí nǹkan yẹn sábà ṣẹlẹ̀, àbí tí ẹ̀rí nǹkan yẹn rí kó ṣẹlẹ̀ rí. Yad'ashu an-nadhiru ilayhi, tí kì ní wọn kó ìdààmú bẹ́ni tí ń wò, ẹni tí ń wò tí ó kó ìdààmú bá. Wa ya'jibu lahu, wa ya'jibu lahu, tẹniyàn sì ń ṣe ìmọ̀ pẹ̀lú tó rí òun. Wọ́n ní bí ìmọ̀ al-ajab bí ṣe máa wá lọ́dọ̀ èèyàn nìyẹn. Ẹnigbẹ́ tó bá jẹ́ ẹ̀dá Ọlọ́run ọba, tó bá rí nǹkan tí nǹkan wọn sábà ṣẹlẹ̀ àbí nǹkan wọn tí ẹ ṣẹlẹ̀ rí lójú rẹ̀, yóò wá yà lẹ́nu pé à ipé ìwò lélẹ́yìí. So irú ìyàlẹ́nu yẹn wọn là ń pè ní ṣíṣe mà. Ẹni pé náà àwọn Yorùbá náà ní àjáìbà, yẹni pé nǹkan tí àjíbù náà ń pè ní àjáìbà, wọn pé jámù rẹ̀ wá. So yẹni pé nǹkan tó ṣèyàn ní èèmà, ẹni pé ní Yorùbá lọ́rin wọn ní àjáìbà, ní pé ọ̀rọ̀ yìí ó ṣe ń lè mà. Wala yajuz inkaru sifat allati waradat fil adillati as-sahiha fil kitab wa sunnah. Kò lẹ́tọ̀ọ́ fún gbogbo tó bá jẹ́ mùsùlùmí kó ló wọn máa tako ẹ̀rí tó bá wá látinú Al-Qur'an. Ìgbàtẹ́ owó ẹ̀rí òun, ẹ wá rí pé ìròyìn kan náà ni ẹ̀rí yẹn mú wá nínú àwọn ìròyìn nǹkan tí ó wà fún Ọlọ́run ọba. Kò lẹ́tọ̀ fún èèyàn kí olóhun tako lókùngbà tó bá jẹ́ pé ẹ̀rí yìí ẹ̀rí tó lálàáfíà ni. Tó bá jẹ́ pé ẹ̀rí tó lálàáfíà ní ìpìlẹ̀ rẹ̀ níbi kí ọ̀rọ̀ apátì. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀rí tó lálàáfíà lọ́dọ̀ àwọn afọ́ní hadith tàbí pé á ẹ̀rí yíò hadith tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́ni ní tó bá bú wá ó di lílò náà nù, ó sì di kí ọmọ pé á eléyìí nínú àwọn ìròyìn Ọlọ́run ọba ni. Kọ́ wá jẹ́ pé ńgbà tí ẹ̀ ń takò nǹkan yìí tó ti wá burú jù, òní kọ́ jẹ́ pé i'timadan ala qawaid ahli al-kalam, kọ́ jẹ́ pé tí ẹ̀ ń gbára lé òun náà ni àwọn príncipù, àwọn kọ́ídà àwọn onílàákàyè tán gbé kalẹ̀, tí pa nǹkan fi làákàyè tí wọ́n gbé kalẹ̀ ní bí lápèjúwe bí kọ́ídà táwọn Asha'ira gbé kalẹ̀ níbi wa kullu wasfin awhama tashbiha awwilhu wa rum bihi tanzi'a, pé gbogbo kọ́ gbogbo ìròyìn tẹ́lẹ̀ lè rí pé tẹ́ máa ti ń sọ nínú ìròyìn Ọlọ́run, tẹ́ bá nínú Al-Qur'an àbẹ́bá nínú hadith, àmọ́ awhama tashbiha yóò máa dá sínú làákàyè kẹ́ máa fi nǹkan yẹn wé Ọlọ́run. So wọ́n ní awwilhu, yí padà yẹn pé pálójúdà máa fi ìtumọ̀ yẹn túmọ̀ rẹ̀, wọ́n bí ìtẹ̀nzí kó gbèrò pé òfin fọ́lọ́wọ́ bá wọn ni. So wọ́n yẹn kọ́ ìlà lọ́dọ̀ àwọn Asha'ira kí gbogbo ìròyìn tó bá ti takò tó bá ti mú tẹ̀ṣùjú lọ́wọ́ ẹ̀pá tí ẹyí padà. So àwọn mímẹ́ táwọn sọ pé tẹbá ti rí nǹkan tó bá ti mú tẹ̀ṣùjú lọ́wọ́ ẹlẹ́ jìnà ẹ̀tì ẹ̀yọ́kù yẹn ẹ̀tì ẹ̀ máa ń gbà wọlé kọ́dà kẹba nínú ayà al-Qur'an. So léyìí kọ́ ìlà àwọn ahlul kalam rẹ̀ bí kí ọmọ ní pé min anna dhalika yaltazimu hulul al-hawadith billahi ta'ala, yóò kí wọ́n ní pé yóò máa jẹ́ ká máa rí pé ẹ̀hẹ́n àsí Ọlọ́run náà ẹ̀ntà lè fi wé ẹ̀dá ni.
Irú kọ́ìdà yìí nìsín kọ́ìdà lákàí lásán ni. So àbíká ní yóò mọ̀ túnmọ̀ sí pé àwọn nǹkan míì pé yóò mọ̀ jẹ́ ká máa yóò mọ̀ jẹ́ àbùkù fọ́lọ́wọ́ ọba. Sórí eléyìí ó tako tí ó wà nínú tí Ànábì sallam tó mú wá fún wa. Àkí ń fi làákàyè wa àyè fi ṣẹ̀sìn. Kọ́dà àwọn alámọ̀rí ọ̀rẹ́ sí sọ̀rọ̀ àkídà gan. Làákàyè kọ́ ni n tó jẹ́ ìpìnlẹ̀ fún nǹkan ẹ̀sìn. So lọ́dọ̀ àwọn alùsùn náà wọ́n kẹ́gbà pé làákàyè ní tí làákàyè wà fún òun náà ní ká máa fi làákàyè ẹni pé làákàyè yóò máa jẹ́ ìrànwọ́ láti fi gbọ́ ẹ̀rí ọlọ́wọ́ ẹ̀rí yé àti súnà Ànábì sallallahu alaihi wasallam láti fi gbọ́ tó máa rẹ̀ yé. Àwọn kìí ṣe pé làákàyè náà wà jẹ́ ìpìnlẹ̀ fún ẹ̀rí ẹ̀sìn pé gbogbo ń tẹ́ bá ti fẹ́ gbọ́ ẹ̀kọ́ gbé sínú làákàyè náà, tí kí ní ọba ti lọ pẹ̀lú làákàyè kẹpátì. So irú ẹni Ali radiyallahu anhu ní sọ law kana ad-dinu bir-ra'yi, ń tó bẹ́ẹ̀ lè ṣe pé làákàyè bá láàfin sẹ́sìn ni, ó ní lakana asfal al-khuf awla bil-mashi min al-fawq, ó ní aw min a'lahu. Ó ní kò bá jẹ́ pé tá bá ń pa khuf, tó pé làákàyè ẹ̀sìn bá ní khuf tá bá ń pa òkè náà lẹ́ẹ̀ká máa pa, ìsàlẹ̀ lẹ́ẹ̀ká máa fọwọ́ pa. Bẹ́ẹ̀ sì nínú ẹ̀sìn ó ní laqad ra'aytu Rasulullahi sallallahu alaihi wasallam masaha fawqa khuffayhi. Olóhùn ní Ànábì sallallahu alaihi wasallam ìjọba náà gbẹ pa khuf, yẹn ni pé sọ́ọ̀tì sí ẹ bá wọ̀ òkè l'Ànábì sallallahu alaihi wasallam fọwọ́ pa. Tó bá jẹ́ pé làákà ìbáni ó pè á ṣe bí ìsàlẹ̀ làábí tẹ̀lẹ́lẹ̀, wọ́n jẹ́ pé làákà ìkọ́ni ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí àti tí Ànábì sallallahu alaihi wasallam bá mú wá fún wa látọ̀dọ̀ Ọlọ́run ọba òun ní ẹ̀sìn. Irú ẹ̀nà lọ́sẹ̀lẹ̀ sí Ammar bin Yasir radiyallahu anhu. Ìgbà tó lọ sí traveling, tó lọ sí ní àjò, ìgbà tó wà nínú àjò, ọba di pé jẹ́nàbà ṣẹlẹ̀ sí. Ìgbà tí jẹ́nàbà ṣẹlẹ̀ sí, wọ́n wọ́n pé bóòlù wọn wá ṣe báyìí o, kò sì rí omi tí ó fi wẹ̀. Tó wá wò pé kóun mú yẹ́pẹ̀ kóun fi ṣe mára. So bóyá ó ti gbọ́ pé èèyàn lè fi ìpẹ̀sẹ̀ mára, àmọ́ kò tí ò rí practical lọ́nà Ànábì sallallahu alaihi wasallam. So náà ni ó bá ń yí mọ́lẹ̀ lẹ́ ń fi ara po ń fara po lẹ́lẹ̀, ń fara po. Ó ní watamarragtu fi turabi kama tatamarragu dáàbà ní gẹ́gẹ́ bí àwọn dábà wọn bóyá bí á jẹ́ ṣe máa ń wẹ̀ níbi ẹ̀pẹ̀ tó máa ń wẹ̀ níbi ẹ̀pẹ̀ ní tẹ́tẹ́ ẹ̀pẹ̀ ló ń ṣiṣẹ́. So ó lóun yí nínú ìpẹ̀ àbí báwọn ẹ̀sìn tí a bá rẹ̀ sí náà nígbà mìíràn lọ sí yí lẹ́lẹ̀ ẹni tó bá rí bí wọ́n ti ń sin ẹ̀sìn púpọ̀. So tó bá di àsìkò bí àsìkò ìyálẹ̀ta tó wà jáde wọn yí lẹ́lẹ̀ wọn yí lẹ́ wọn para wọn kó ara mẹ́lẹ̀. Tó lóun wá ṣe bẹ́ẹ̀ nígbà tó wá lọ́nà Ànábì sallallahu alaihi wasallam, òun wá sọ fún ànábì pé òun mọ̀ ní jẹ́nàbà ní àjò. Ìgbà tó ń sí wá wà ní àjò ní jẹ́nàbà ní àjò yẹn, òun wá wọ́n pé òun sì mú mi, òun wá mú ìpẹ̀ wá ń kó ara wọn náà gẹ́gẹ́ bí dábàá ti máa ń kó ara náà. Ànábì wá sọ pé àá ọba wọn ṣe báwọn kí lòun lòun ó lò làákà ìtì ẹ̀ níbi tí kọ́ra ní kéèké ọ̀ka gbogbo ara iná ni. Ànábì wá ní innama yakfika an taqula biyadayka hakadha. Ànábì ni ó ti tó ọkọ̀ kan fọwọ́ lélẹ̀ lásán kó sì fi pa ojú rẹ̀, kó sì fi pa ọrùn ọwọ́ rẹ̀. So ìntánú mẹ́ni pé làákàyè ìyẹn gbé débi ọ̀rọ̀ ẹ̀sìn, bóyá ní pé yóò fi ẹ̀rí yóò fi jẹ gàba lórí tí ń jẹ́ làákàyè. So bákan náà alùsùnà tí wọ́n tún sọ làákàyè bí tí a níbi tó ní ọ̀rọ̀ làákàyè kọ́ lé ní làákàyè. So pé tó bá àwọn wọ́n pé ní ọ̀gá làákàyè mú nípa alùsùnà tó wà báwọn wọ́n tún máa ń ṣe àrísí làákàyè níbi tí làákàyè láti lè ṣe lò kọ̀dá ilé àwọn Súfí tó pé ìbú làwọn làákàyè wọ́n tó bá ní tó bá ti fẹ́ wọnú àárín wọn, wọ́n sọ fún ọ pé máa wò kúrò ní làákàyè o lè máa rí kí ṣe òrẹ́ lọ sí aburú kan ní sí máa wò pé làákàyè ti ẹ pé nítorí ìtakùn ṣẹ̀ríà nípa wàkún kàmẹ́yìí wala tujadil rí bí òkú ni máa lò ní làákàyè tó fẹ́ máa ronú kankan.
Rí bí òkú gbogbo tó bá ti ṣe kọ̀tàmọ̀ oṣù náà ni. So alùsùn náà rí báwọn alùsùn náà ẹ̀sìn báńkì náà alùsùn náà sì fi ọlá fúnra ká ìfún ní ọmọ dictate ẹ̀sìn. So bóyá ni pé ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, gbẹ̀mí nǹkan tí alùsùn náà gbà fún ọmọ dictate ẹ̀sìn. Dábàá ń ṣàlàyé sífẹ̀tul ajab, ìròyìn ìpọ́lọ́wọ́ bá a máa ṣe mà pa máa ṣe mà. Ẹ̀rí Shaykh Islam Taymiyya rahimahullah tí wọ́n mú wá, òun náà ní pé wọ́n ní wà qawluhu mana qawluhu sallallahu alaihi wasallam, gbólóhùn Ànábì sallallahu alaihi wasallam tó ní ajiba rabbuna, ajiba rabbuna min qanuti ibadihi wa qurbi ghayrihi. Yẹni pé ọlọ́wọ́ bá a máa ṣe mà, ọlọ́wọ́ bá wá ń ṣe mà min qanuti ibadihi, níbi ìjákàn tí ẹrú bá ní, kẹrù ọmọ ìjákàn ìpé á bí tọ́rọ yìí dé kò lè dáná. So irú ọ̀rọ̀ báwọn ọlọ́ni ìmọ̀ ń ṣe mọ̀ níbi á wúwo èèyàn yìí tó mọ̀ nǹkan tí ń bẹ lọ́dọ̀ mi, tó mọ̀ nǹkan tí mi Ọlọ́run bá lè ṣe, ó sì ń jákàn, ó sì lùsì òkun. Irú iṣẹ́ tí báwọn ìmọ̀ ẹ̀ṣọ́ náà wà lẹ́yìn rẹ̀ kí bó lọ ní ìyẹn ṣe lé lọ jákàn, ọba tó ṣe pé òun ló dá ọ, òun ló dá ọ. هو الذي خلقكم وهو الذي خلقكم ورزقكم ثم يحييكم ثم يميتكم ثم يميتكم ثم يحييكم. وهل من شركائكم يفعل من شيء من ذلك سبحانه وتعالى عما يشركون. قل وأنا أحوى النبي صلى هو الذي خلقكم òun lọ́ba tó dá yín, wa razaqakum, òun lọ́ba tí ó ń ṣe jíjẹ àti mímu fún yín. Kẹ́kọ́ bá tó dáyà nígbà tó mà ẹni nìsín, ìgbà tó bá wà bí ọmọ ọdún kan, kálípé kọ́lá láti bí ọmọ ọdún ẹ̀yàn oṣù 6, ọdún kan, ọdún 2, kí lọ mẹ́kẹ́ fẹ́ mọ̀ kó lè mọ̀ kíkẹ́ wọn àwọn kékeré àwọn kan ṣe rí wọn káàkiri, wọ́n mọ̀ bá ṣẹlẹ̀ ayé wọn òun mọ̀ pé kẹ̀kẹ́ tí ń ṣẹlẹ̀ ní ayé lélẹ̀. Sórú àwọn tó wọ́n mọ̀ kẹ́kẹ́ nígbà wọn tí kọ́ lọ́wọ́ bá ní ṣàmójútó ọ̀rọ̀ wọn nísìnyí mójútó ogun tí ń ṣẹlẹ̀ sí wọn. So kí wọ́n wá nípa àwọn ìdílé àká ìtàn kan bẹ̀rẹ̀ sí wọn pé á nǹkan yìí kò lè rí bẹ́ẹ̀ láéláé, nǹkan yìí ò lè ṣe sí láéláé lọ́nà ìjọ ń ṣe lára wọn. Ọba tó ṣe pé mi ni mo dá ọ khalaqakum, mo dá ọ razaqakum, mo ń ṣe jẹ fún ọ, thumma yuhyikum, ọlọ́ni èmi yumitukum thumma yumitukum, máa pa yín, òun ló padà pa yín, thumma yuhyikum, nínú àti tó ń jí ní tọ́ba tó yá. Wọ́n ni hal min shurakaikum man yaf'alu min dhalika min shay. Nínú gbogbo àwọn tẹ́wàá ń pè ẹ̀ ń papọ̀ mọ́nà ọba yìí, ẹ̀ ń lọ sálágbára, ẹ̀ ń lọ sí pé nǹkan sọ pé à tẹ́bá ní kí ń tọ́ jákàbá yìí rẹ̀, wọ́n ti bá mi wò náà ni pé kò lè dá mọ́ náà ni, wọ́n ti bá mi wò pé nǹkan yẹn kò lè ṣe sí má. So kí lọ jákà tó lò ní nǹkan báyìí? Ah, wọ́n ti ní mọ́sílẹ̀ yìí má, wọ́n ti ní kí máa lọ kí wọ́n ti rúwò báyìí má, wọ́n ti ní kí máa kọlu ẹ̀kọ́ báyìí má. Sọ náà ní èmi máa ń yà mí lẹ́nu kí ọmọ sí nǹkan báwọn kọ́mìyàn kan jákà pé àà Àbíkẹ́ lórí orí rẹ̀, ó kàn rí rẹ̀ pé bá ṣe ń bá lọ yìí náà. Irú ẹni ọ̀rọ̀ kan tó yẹ kí wọ́n fura sí tí wọ́n ń jáde lẹ́nu àwọn èèyàn lẹ́nu Yorùbá tó mọ̀ ní fool of 40 is a fool forever. Aláì ọ̀rọ̀ tó takò tọ́lọ́wọ́ máa ṣe mọ́ ní ajiba rabbuna, ọlọ́wọ́ máa sì mà min qanuti ibadihi, látara a fool of 40 is a fool forever tọ́mì yẹn máa ń wí ọlọ́wọ́ ọ̀bẹ àà yóò kàn máa yọ ọlọ́wọ́ máa sì mọ́ ní àà irú èèyàn wọlé yìí? So wà kúrọ́ bí ghiyarihi, ẹlòmí wọ́n sọ fún ipé wo sórí tó ń ti dínà mọ́dé òdè rí ọ̀nà lọ́mọ́ tó ní òsì mọ́lẹ́ra rẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n ti gbọ́ lé òkú tí wà yìí. So gẹ́gẹ́ bó ṣe gbọdọ̀ jákàn, bẹ́ẹ̀ náà ló sì gbọdọ̀ fọkàn sí pé àwọn kan ti ní ògo yíyọ́ padà jáde sóhun lọ́lọ́run wípé dáadáa á dáadáa ló padà rí fún ọ. So dáadáa ló padà rí fún ọ nǹkan yìí nǹkan kó bẹ́ẹ̀ lòmíì. Bẹ́ẹ̀ ni mùsùlùmí ò gbọdọ̀ há ẹ̀mí ara rẹ̀ mójú kan bí ara rẹ̀ mọ̀dá lọ́nà ní àà.
So àbí ká máa sọ fún pé tí ẹ̀sìn dá yìí sì dá ọjọ́ alẹ́ nù. Ṣẹ̀pẹ̀lú ẹni yóò já kan níbi tó yọ́lọ̀ lè ó lè yí nǹkan padà fún un. Irú àwọn ẹni bẹ́lẹ̀ máa rí ìwà kí wà ó kún sọ wọn tó bá jẹ́ tí a ń sì kú wà lọ́wọ́ rẹ̀. Àbẹ́ tó bá jẹ́ tí kú wà lọ́wọ́ rẹ̀, wà kí wà ìlòkulò ọlá ló wà kún sọ́wọ́ rẹ̀. Torí pé kí ni ó ti já kàn níbi pé kò lè sí ìpadà. Wà kúrọ́ ní gíyẹ̀rì tó sì súnmọ́ tọ́lọ́ fẹ́ yí nǹkan padà. Ọmọ ènìyàn sì já kan pé rán kò lè sí sí máa ọlọ́lọ́ mọ́ ń ṣe mọ̀ sí ẹni yẹn. Torí pé kí ni yamhu Allahu man yasha'u wa yuthbitu wa 'indahu ummul kitab. Ọlọ́ní èmi mú lé ọkọ́ ni pé ọlọ́wọ́ bá ní èmi ni mo ti kọ kádàrà rẹ̀ láwọn èèyàn kalẹ̀. Ẹ̀yàn ẹ̀fọ́ ọ̀mọ́. Kódà inú àdísánì sọ̀lọ̀sọ́lá mú ṣàlàyé fún wa, ó ní tọ́mì ìyẹn bá ti pé ó pé oṣù 4 nínú ìyá rẹ̀, Ọlọ́run nìkan lè kọ àwọn nǹkan kankan fún Ọlọ́run rán màláíkà sí, wọ́n kọ àrísìkí rẹ̀ bí ó ṣe tó, bí ó ṣe pọ̀ tó, bí ó ṣe máa, wọ́n kọ́ tí ó lò níṣẹ́ ní ayé rẹ̀, wọ́n kọ kalẹ̀. Bákan náà wọ́n kọ́ tí yóò ṣe níṣẹ́, wọ́n tó wá kọ́ pé sọ́mà jẹ́ nínú àbọ̀ máa náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi ránṣẹ́ sí bá ti tó bá ti wà ní ọmọ oṣù 4 nínú ìyá rẹ̀. So bó wà lẹ́ni kó sọ wá délé ayé tí ó wà lọ́rọ̀ rẹ̀ pín pé bá sí bá lọ yìí bí sí mọ̀ láíláí náà sùúrù eléyìí á Ọlọ́run ní máa ń ṣe òun lè mà. Ìtumọ̀ rẹ̀ ni pé ìwà tí ò dáa ni, ìṣesí tí ò dáa ni kí ọmọ jákàn níbi ìkẹ́ Ọlọ́run ọba, kí ọmọ jákàn níbi àánú Ọlọ́run ọba. Tẹbá rẹ̀ lómi tí ń ṣaburú ní tí ó sì wò náà ní pé Ọlọ́run lè ṣàánú ọlọ́wọ́ ẹ̀yọ́ sùúrù yìí sì ní kí ọmọ rú nǹkan báwọn àbúrú ńláńlá ni. Torí pọ́lọ́wọ́ wá sọ̀rọ̀ Kùránì pé qul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a. Olúwa ní wà náà sọ fún wa pé la taqnatu min rahmatillah, ẹ gbọ́dọ̀ jákàn níbi ìkẹ́ Ọlọ́run, ẹ gbọ́dọ̀ jákàn níbi ìkẹ́ Ọlọ́run. Ẹ̀yin tó pé kọ́lá kò ní pé ẹ̀sẹ̀ lẹ́sẹ̀ gbogbo sí ní ayé ń ṣe, ẹ mọ́ jákàn pọ́lọ́run ìkẹ́ yín mọ́. So tí ẹ bá ti ń wo báwọn ní tí ó súnmọ́ bí fún yẹn pé òní túbá, tí ẹ bá ti jákàn pé Ọlọ́run lè fi rí àwọn yìí mọ́. Irú ẹni bá ń sọ báwọn Ọlọ́run ní ìmọ̀ ń ṣe mọ̀ lára lọ ènìyàn pé ah tó mọ́ tí Ọlọ́run bá kọ kalẹ̀ ní. So náà ni ẹni tí máa ń rí báyìí kódà kò ní kódà lómi tẹ́lómi tó bàjẹ́ ní kí sí pé ara rẹ̀ kan ní ọmọ rí pé òun òpin ní ọmọ jákan ara rẹ̀ níbi ìkẹ́ Ọlọ́run. Ìkódà yóò tó máa jákan kẹ́ lára ẹlòmíì náà. Bá lẹ́nu lórí báyìí ní ẹ̀sìn wọ́n lè wọ́n jìyà lọ tí wọ́n bá wọ́n mọ̀ jìyà lọ ní bí òun lówó tí ẹ̀mí wọ́n wà wọ́n pé láíláí dé èyí ẹ̀lẹ́ rí sí. So àmọ́ nínú ìṣẹ̀lẹ̀ ayé náà ni ó sì rí. Kódà ìwọ̀n lómi tẹ bá rí ìṣọ́ tó wọ́n fi báyà lò bí òun tọrọ kọ́bọ̀ kan lónìí, tẹ bá rí ìṣọ́ tó wọ́n bá àwọn àbúrò rẹ̀ lò, tí wọ́n fi bá àwọn tó bá wà lọ́dọ̀ rẹ̀ lò, ìlú pé ẹ̀yìn ẹ̀lẹ́ níláárí wàláhì pẹ̀lú tí wọ́n ti rí. Àmì tó ti bá mi yẹn lò bẹ́ẹ̀ nílùú pẹ̀lú níláárí pàtó sì wáyé àwọn tí ń bá lò ní bá lò pẹ̀lú níláárí, wọ́n padà wá níláárí lójú rẹ̀. Nítorí náà tó sápọ̀ àwọn náà wá ní wọ́n tún wá ní owó òun jù lọ, wọ́n wọ́n lókè pé àá. So irú ẹni yẹn ìjọ tí ń lò lẹ́nu ọ̀rọ̀ kàmá rẹ̀ rẹ̀ ó sì ń wú lágbájá ipe kò lè àwọn ilé wọn lè níláárí bá. So irú nǹkan báyìí Ọlọ́run bá ní nǹkan tí máa ń ṣe ní ìmọ̀ nìyẹn. Kí ọmọ wà kúrò ní ọgbẹ́ yàrí tó ṣe pé nǹkan tí ó sì yí padà, àyípadà wọn ó ti súnmọ́, sọmọ ènìyàn sì máa fìtínà rẹ̀ káàkiri. So bí náà ni ẹ ti ní ìdíkó ṣe sùúrù. Náà ni wọ́n sọ pé tí àkídà bá yé yẹn, èèyàn lálàáfíà ní ṣẹlẹ̀ ayé. Àmọ́ tí a tí àkídà bá yé, fìtínà ni ó mọ̀ bá gbogbo ẹwọ́n ló lé nìsín. Ǹjẹ́ tí ó lé bá yé tó mọ̀ pé Ọlọ́run subhanahu wa ta'ala ọba tó máa ń ṣe mọ̀ ní pé tí wọ́n máa ń ṣe lé mọ̀ lára rẹ̀ ní kí ọmọ ìjà kàkẹ́ ó túnmọ̀ sí pé ní gbogbo ọba ní ọmọ wà pé ẹ̀ lè wọ Ọlọ́run padà yí nǹkan padà fún wa ní ìsìn. Tó nǹkan ẹ̀rí yí padà. Irú ẹni yẹn àǹfààní tó máa jẹ́ mẹ́ ni pé yóò kọ́kọ́ máa rí dáadáa ṣe. Torí pé kí ni yóò máa sọ ìgbésí ayé ẹ̀ tẹ́mọ̀ pé àmì náà máa tẹ́mìnà lè lọ́la wọn irú tó dáa àmọ́ kò tí rọra rẹ pé bí kí láàáyé jẹ́ tó sẹ́ni gbogbo àwọn tí wọ́n rí ọmọ ọmọ lẹ́yìn wọn burúkú káàkiri ọ̀rọ̀ wọ́n ti rọra wọn pé ẹni tí ó bá rọra rẹ̀ pé ẹ̀ ní rí Kó máa gbé wọn káàkiri. Tó ló ń wò pé à tí ó lè bá mú kó máa gbọ́ pé mi náà ń gbé wọn káàkiri pé ṣé mi ò lè jẹ gọ́ọ̀nà ni? Ṣé mi ò lè di kíní kan lọ́jọ́ wájú ni? Sórí ẹni yẹn yóò láǹfààní àti lè jùbọ́n nù pé ọ̀gbọ́n ẹ̀mí sí ń bẹ̀rẹ̀ yìí máa. So Ọlọ́run bá subhanahu wa ta'ala ó lóun máa ń ṣe ìmọ̀ sínú ẹni bẹ́ẹ̀. Yẹn ni pé àìnírò rí tó bá lẹ́yìn tí ò nírò rí dáa tọ́lọ̀ máa ń ṣe ìmọ̀ para rẹ̀ láì nírò rí èèyàn rẹ̀ wọn tí wọ́n rẹ̀ pín abẹ́ni tí ń ro ẹni ẹlẹ́ni kan pín. Tó jẹ́ pé kúrọ̀bù gíríàlì súnmọ́ nǹkan ó yí padà, ó pé ó ti súnmọ́. Wallahi tí ẹ bá ṣe tí ẹ bá rí àwọn ìrísí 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 ìsẹ̀mí ayé yìí, ni ó mọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bó ṣe rí gẹ́gẹ́ nìyẹn, gẹ́gẹ́ bó ṣe rí nù. Àìmọye lómi tó pé yóò jí láàárọ̀ kùtù báyìí, wallahi ó lè máa ní di lásù yóò lè máa ní 500 tí ó bá jí. Ìgbà tí ó bá fi sùn yóò sì máa jẹun tó kọ́ tó máa ní òun náà ti di mílíọ̀nìyà. Ṣùgbọ́n látara pé kí ni bóyá kankan yóò kàn yí wá lẹ́sẹ̀kẹsẹ̀. So kí ló ẹni ẹni tí ó rẹ̀ pé so òun náà ni pé Ọlọ́run wa kúrò bí ríyà rẹ̀ àti tó súnmọ́ in tí ìyípadà ọlọ́wọ́ wa. So àìmọye nǹkan tó pẹ́lú mi ní tí ó ti ẹni fọkàn sí rárá, nǹkan wọ́n kàn di owó mọ́ lọ́wọ́ ni. Látara pé kí ni Ọlọ́run bá ti kádàrá pé yóò di owó mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà lẹ́nu náà pé wọ́n fẹ́ bímọ àbí kíní kan ní kọ́dà lómi yóò ti já kan wípé ọwọ́ kò lè sí ní wọn ní kankan mọ́. Kọ́dà lómi yóò ti sọ fún un ní ọ̀sùn pé káì tí wọ́n yìí bímọ báyìí. Àwọn gbà tó bá wù Ọlọ́run bá àìsàn ọ̀jẹ́ Ọlọ́run bó sì ní òfin. So àìmọye mùsùlùmí mi tó kú látara ìjà kan ara rẹ̀ níbi ìkẹ́ Ọlọ́run yóò sì sọ́ra ẹ̀ kèfèrí. Bí àwọn ilé kó ní Islam ní ìlò òun wá ògùn lọ́gbọ̀n ní òun wá mílíkù lọ. So yóò ti jákàkú lọ́dọ̀ Ọlọ́run ọba. So bẹ́ẹ̀ sì ni tó jẹ́ pé nǹkan tí ó sì yí padà fún nǹkan yẹn ti súnmọ́ náà ní ọ̀pọ̀lọpọ̀ ìlú mi tó máa láwọn kiri aládùá káàkiri, kọ́lá aládùá mùsùlùmí tí a ń lọlé aládùá là ń lọlé bàbá aládùá kìíní kan lọlé kìíní kan tó bá lọ bẹ̀ tẹ́lẹ̀ tí nǹkan yẹn ọba ní ṣe kò ní ṣe, bó o bá lọ bí nǹkan wọ́n bá ṣe yóò ṣe. So àmọ́ tó bá kúrò rẹ̀ sí ọ̀dọ̀ èèyàn tọ́rọ wọn ti ṣàlàyé fún àwọn Al-Qur'an pé a ní ya ayyuhan nasu duriba mathalun fastami'u lahu, lọ́ní ẹ̀yìn yẹn ẹjẹ́ kó yé yín, ẹjẹ́ fún yín lápòjú yìí. Innal ladhina tad'una min dunillah, gbogbo ẹni tẹ́lọ lè sábà tẹ́lọ lè ń ké sòrò bá tó yàtọ̀ sọ́lọ́run tí kó lẹ fọkàn sí ọkàn rẹ̀ kú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní lan yakhluqu dhubaban, wọn lè dé sísìn bí ń sísìn mọ́ bí bùkátà rẹ̀ bá máa bí sísìn wọn lè bọ́ bí rẹ̀. Ó ní wala ijtama'u lahu, kọ́ra gbogbo wọn yányán kakúra wọn jọ, gbogbo àwọn tó láwọn lágbára wọn gbé sórí ẹbọ wọn gbé sínú ẹbọ pípa wọn ọ̀ka gbogbo kakúra wọn jọ. Ọlọ́run á ní jẹ́ tó ṣàlàyé bí wọ́n ṣe lẹ́ tó fún yín. Ó ní wá ní yaslubuhum dhubabu shay'an la yastanqidhuhu minhu, kọ́ra tí ẹsẹ̀ bá gbà nǹkan lọ́wọ́ wọn, eṣinṣin gbà nǹkan lọ́wọ́ wọn, wọn ò lè rí ìgbà padà lọ́wọ́ eṣinṣin. Olùwà ni da'ifa at-talibu wal-matlub, àtẹ̀yìntẹ́ lọ lè ń bá yàn, àtẹ̀yìntẹ́ lọ lè ń bá ọ̀lẹ́lẹ̀ méjì o, ọ̀lẹ́lẹ̀ méjì. Ó kọ́ ni wa ma qadarullaha haqqa qadrihi inna Allaha laqawiyyun 'aziz. Olúwa ni ẹ̀ wọn kàn mọ́ pàtàkì Ọlọ́run, wọn mọ́ pàtàkì Ọlọ́run. Ọlọ́run bá sì jẹ́ ọba lágbára, ọba kàyàkàyà. Tó ní wípé ọjà kan níbi kí Ọlọ́run, kí ọmọ mọ̀ kẹ àti súnsúnmọ́ ìkẹ́ Ọlọ́run, kí ọjà kankan bẹ́ẹ̀ yẹni kí ọmọ pé ní ìsìn ẹ̀ bí ọba ti ẹ̀sìn kìí sásìkò yìí wà kúrọ́ bí gíyà yìí tó pé kí ọmọ tako, kí ọmọ pé kó máa jiyàn pé tí yípadà wọn kò lè súnmọ́. Bí ọ̀rọ̀kọ̀rọ̀ kan tí wọ́n jáde lọ àwọn èèyàn Nàìjíríà tó Nàìjíríà tí ó bá ti dá ní ìsìn àà tí Nàìjíríà bá dá kìí sí ní ìsìn yìí tí wọ́n lọ́lọ́run ọ̀rọ̀ yẹn takọ̀ àkídà. So kí ọmọ ní yípadà nǹkan kò lè súnmọ́ báwọn tọ́lọ́run ìmọ̀ ń ṣe ìmúlẹ̀ lọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí. Yanzuru ilaykum azillina qanti, Ọlọ́run wá wò yìí lẹ́n tó ṣe pé ọ̀run rẹ̀ rẹ̀ kalẹ̀, ọjà kan ara rẹ̀ kó lè kìkẹ́ ọ̀rọ̀ pé ààrùn àwọn eléyìí bá ti ń já kan lórí àánú mi.
Bó sì sọ́ra wọn di èèyàn yẹpẹrẹ yẹn lẹ̀. Fayadhallu yadhaku, ọlọ́run wa máa rẹ̀rẹ̀. Ya'lamu anna farajakum qarib. Tí kọ́lọ́ bá ti mọ̀ pé ìgbà tí ìṣípayá tí ó rẹ̀ oore tí ó dé, ọlọ́mọ kò ti súnmọ́, ẹ̀yin ò sì ní mà. So gbàtẹ́ ìbá wá ń tẹ́tẹ́ ń sèse wọ́n á tẹ́sọ pé ó jìnà yóò jìnà kó lè ṣẹlẹ̀. Ọlọ́wọ́ kan máa rẹ̀ rẹ̀ àpá pẹ̀yìn ẹ̀yìn dé àìmọ̀ ara ń pọ̀. Sùúrù àwọn kan wọ̀nyí iná nìkan tọ́lọ́wọ́ bá fi ìròyìn ara rẹ̀. Mùsùlùmí náà a sì gbọdọ̀ fi ìròyìn ìrìnlẹ̀ fún Ọlọ́wọ́ bá azza wa jal gẹ́gẹ́ bó ṣe fi ìrìnlẹ̀ fún ara rẹ̀. Ló gbọdọ̀ tákù tí a ọlọ́wọ́ bọ́ mọ̀ sí màbó yóò mọ̀ ẹ̀yà ọlọ́wọ́ sì máa rí sáà máa ìdí ọlọ́wọ́ sì máa sí mà. So èèyàn gbọdọ̀ fi ìrìnlẹ̀ fọ́lọ́run, yóò gbọdọ̀ fún pé à síkọ́mì yẹn náà sì máa sí mà tí kọ́mọ yà lẹ́nu à. So ètí èèyàn mọ́ fi èèyàn wí ọlọ́wọ́ wa sẹ́rí tí ó ń ṣẹlẹ̀ sí èèyàn, nǹkan tó ní èèyàn tí ó bá jẹ́ ìyàlẹ́nu tó ní èèyàn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀. Àmọ́ tọ́lọ́wọ́ subhanahu wa ta'ala ó kílẹ̀ sí wa pé gbogbo tí ń bẹ ní sánmà tìlẹ̀lẹ̀, èyí tí ó mọ̀ kò sí mẹ́. Kul la ya'lamu man fi as-samawati wal ardi al-ghayba illa Allah. Olúwa ní wà lẹ́nu sọ fún wọn pé ní sánmà, gbogbo sánmà àti gbogbo lẹ́lẹ̀, gbogbo tó ń jẹ́ tó pamọ́ mẹ́kù sẹ́ntọ́mà àyàfi ọlọ́mọba nìkan náà lọ́mà. Tó túnmọ̀ sí pé irú èmọ̀ta ọlọ́mọba ń ṣe yìí kìí ṣe mọ̀ pé àìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọdún ènìyàn ní èmà àìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa ń ṣẹlẹ̀. Àbíkí ní ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ní wọ́n tó ń jẹ́ tuntun lọ́dọ̀ rẹ̀. Pé à ó ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì ń yà mí lẹ́nu. Tó ń gbé kí ní yẹn tó tuntun ní ìyàlẹ́nu ọ̀dọ̀ Ọlọ́run àkọ́. Ibi tẹ́sì kọ́kọ́ rí pé àwọn tí wọ́n ń sọ pé èèmà ike tí sí ẹ̀lẹ́ mà nítorí èèyàn ọmọ tó ṣẹlẹ̀ sí ẹ̀lú kìkì tí èèyàn ọmọ ní, èèyàn ti kọ́ rí pé yìí ti kọ́ wó náà. Pẹ̀lú pé nínú ìṣẹ̀mí ayé ọmọ èèyàn gan, nǹkan mímọ̀ ìṣẹ̀lẹ̀ tó ti mà tó bí kí ní wọ́n kàn tó mọ́ tó rí pìtì ìyàlẹ́nu fún yẹn ni. Àhà ní ti bẹ́ẹ̀ lánàá ìyẹn tó yà mí lẹ́nu náà ní sẹ́ẹ̀. So ní tó yà mí lẹ́nu náà ní omi ìpé méjèèjì yẹn kò sí nínú tọ́lọ́wọ́ wa. Àìmọ̀kọ́ ike ẹ̀kọ́ mọ̀tẹ́lẹ̀ ike ẹ̀yà ẹ̀yẹ́ tí yà lẹ́nu púpọ̀ mọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe wà pé bẹ́ẹ̀ sì ni kékeré pé kí ní ẹ̀ tó ń tuntun ní tó ń jẹ́ tó wá ní kó tó máa mà sí. So ń tàkàn sílẹ̀ ni pé Ọlọ́run ní a òun máa ń ṣe mà kò sí tọ́kàn wá pẹ̀lú ká máa fi wé títí àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn. Sọ́nà ti ní orinlẹ̀ bẹ́ẹ̀ tánìtọ̀ sọ́lá mọ́ sọ fífi ìròyìn Ọlọ́run ọba agbábẹ́ náà. So ọbùṣẹ́lẹ̀ làákàíwá, òṣèlè làákàíwá. Ẹwà ní pẹ́lẹ́ bá tẹwàá wo tí ó wà nínú hadith yìí, in tí yẹn wò pé á ó yẹ kó rí bẹ́ẹ̀ náà lóòótọ́. Torí tí wọ́n mọ̀ tí wọ́n sì wọ́n mi èèyàn wọn mọ̀ ẹ̀dọ́ mọ̀ òun wá ń fi bẹ́ẹ̀ fi ń ṣèdájọ́ lérí ara rẹ̀. Ọlọ́run wá wò pé àà kò rí báyìí. Ọ̀tọ̀ ní tí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run bá fún ìlú èèyàn. So àti pé tí ó kọ́ lọ́nà lè dá sí yìí. So náà ni pé kọ̀lẹ́tọ̀ kí wọ́n takò tábà ti rí nínú pé ó ní ẹ̀tọ́ tó tí ó fẹsẹ̀ rẹ̀. Bóyá ni pé èyàn ó gbà èyàn sì mọ̀ pé bọ́lá tí bá ní ṣe pẹ̀lú Ọlọ́run bá bó ṣe rí náà nù. A sì gbọ́dọ̀ wá ìtumọ̀ ní fún, a sì gbọ́dọ̀ takò, a sì gbọ́dọ̀ sọ pé a yí padà. Bóyá ni pé a gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam bó ṣe sọ̀rọ̀ yìí ni. So bákan náà, níjọ́ tí àwọn sàhábà tó ń gbọ́rọ̀ ìtí Ànábì sallallahu alaihi wasallam sọ, wọ́n ní làákà ìjù wá lọ, wọ́n gbọ́ ẹ̀sìn, wọ́n fẹ́ràn ẹ̀sìn jù wá lọ. Tó wọ́n ò bí Ànábì sallallahu alaihi wasallam ipe kí ló dé gbogbo Ọlọ́run sí máa ń ṣe ìmọ̀ mípẹ́ ọ̀rọ̀ yẹn ó sì lè làákà ìwọn. So bó ṣe lè làákà ìwọn náà, ó sì lè làákà ìtiwa náà. Ká má dààmú ara wa, ká má wà wá lákàkiri. Eléyìí ní jẹ́ pé èèyàn gbà fún Ọlọ́run wa subhanahu wa ta'ala. Ọ̀rọ̀ ẹ̀kọ́ mọ́dá ẹgbẹ́ wípé afatu'minuna bi ba'di al-kitab wa takfuruna bi ba'd wa ma jaza'u man yaf'al dhalika illa khizyun fil hayati ad-dunya wa yawm al-qiyamati yuraddu ila ashaddi al-'adhab. Olúwa ní ẹni tí ó bá ń takò ẹni tó gbé afatu'minuna bi ba'di al-kitab wa takfuruna bi ba'd, ṣé máa gba Àyà kan gbọ́ ni ẹ máa tako àwọn àyà kan, ẹni pé nínú hadith Ànábì náà ẹgbà kan wọlé, ẹ tako kan. Ẹ̀yin náà lẹ́bí ma ẹ sọ ló kọjọ́ keje sí Kùránì lẹ́yìn wà nínú hadith Ànábì sallallahu alaihi wasallam náà wà. So ẹ̀yin náà lẹ́bí ṣàlù àlá, ẹ sọwọ́ lẹ́yìn ọwọ́, ẹ fọnú tó wà mẹ́rin Kùránì ní inú hadith Ànábì sallallahu alaihi wasallam lọ́wọ́. So bí tẹ́ tí wá rí eléyìí nílẹ̀ tí ń rí àwọn òfin jẹ́ sífàtù yìí náà. So bóyá ní pé mùsùlùmí gidi ọgbọ̀dọ̀ gbà kó sì fi ara rẹ̀ gẹ́gẹ́, kó sì yọnu sí. So bákan náà kó sì wá jẹ́ pé tí Ànábì sallallahu fẹ́ kó ṣẹlẹ̀ síyàn látara nǹkan yìí gangan tí ń jẹ́ támọ́rọ̀ irú ẹ̀lẹ̀ ìmánu bí sífàtù àjẹ́ inú ni pé yóò mọ fún yẹn ní ìlú ẹ̀mí yẹn papọ̀ mọ́ Ọlọ́run bá ní gbogbo wa. So bákan náà yóò fún yẹn ní ẹ̀mí àti máa retí ìkẹ́ Ọlọ́run ní gbogbo wa. Ọlọ́run kò sígbà tí ìkẹ́ rẹ̀ lè dé. Ọ̀rọ̀ tó dá ní kọmọ ní òjò àánú Ọlọ́run ọba, ilẹ̀ àánú Ọlọ́run kìí sú. Ọ̀rọ̀ tó ní agbára, ọ̀rọ̀ tó dá tó máa wà mẹ́rin háyà wípé ilẹ̀ àánú Ọlọ́run kìí sú. Bẹ́ẹ̀ ni ilẹ̀ àánú Ọlọ́run kìí sú. Tó bí kọmọ ní pé ẹni tó di ọmọ 70 ọdún, ẹni 70 tí wọ́n sọ pé òwúrò láwà. Bẹ́ẹ̀ ni ó lè wà lówùrọ̀ tiẹ̀ nígbà míì o. Ó lè wà ní òwúrọ̀ tiẹ̀ nígbà míì tó bá ìfẹ́ bọ́lọ̀ bá ṣe pọ̀ tiẹ̀ ní àìmọye ní wípé ọmọ jìyàbọ̀ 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 láti bẹ̀rẹ̀ sí ìgbèsè ní ayé rẹ̀. Gbà tó dàgbà tẹ́lẹ̀kẹ̀rí pé à lágbàjá wọn ti yí padà. Ó lè tẹ́sẹ̀ kọ́ ẹ̀kọ́ kan náà àwọn ọ̀rẹ́ kan jọ sí tipẹ́tipẹ́, yọ́kàn rí yọ́kàn ìyàwó lù tí ẹni tó bá mọ̀ sí ní olówó tí ẹni lágbàlagbà ọ̀gá sí ẹ̀kọ́ òwúrọ̀ tí ẹnu lóòótọ́, òwúrọ̀ tí ẹnu. So òwúrọ̀ àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí máa ń mú yẹn já kan níbi ìkẹ́ Ọlọ́run, níbi àánú Ọlọ́run tí wàá máa jẹ́ kọ́lọ́run máa ṣe mọ̀ lára yẹn òrìlẹ̀ iná tó kó sára wọn tí ń ṣe mọ̀ lára wọn yìí. So náà ní kẹ́ tó bá tó jẹ́ mùsùlùmí gidi, ìròyìn yẹn kò ní máa ṣe mọ́ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa ṣe mọ̀ lára rẹ̀. Ah, wọ́n sì jákà níbi ìkẹ́ báyìí, ó sì jákà níbi àánú mi báyìí, ó sì jákà pé nǹkan tó mo fẹ́ ṣe kò lè ṣeé ṣe láìpẹ́. So gbúrú àwọn kan yìí náà ni àǹfààní tí ẹni tó bá jẹ́ mùsùlùmí ní ọ̀jẹ́ níbi gbígba irú àwọn ìròyìn yìí gbọ́ náà. So bákan náà, nínú àwọn kan tí Shaykh al-Islam Taymiyya rahimahullah tí wọ́n tún kọ sínú tírà yìí láti fi rinlẹ̀ fún Ọlọ́run ọba, òun náà ni ithbatu sifati ar-rijl wal-qadam, ithbatu sifati ar-rijl wal-qadam. Wa qawluhu la tazalu Jahannam yulqa fiha wa hiya taqul hal min mazid hatta yad'a rabbul izzati fiha rijlahu, wa fi riwayatin عليها قدمه فينزوي بعدها إلى بعد فتقول قط قط، متفق عليه. Nínú àwọn nǹkan tí Sheikh Islam Taymiyya rahimahullah tí wọ́n tó fi rinlẹ̀ fún ẹni tí ó wá béèrè béèrè lọ́wọ́ wọn nípa ipé àwọn ìròyìn ìròyìn Ọlọ́run Ọba tó ṣe pé àwọn nǹkan yẹn ti dàrú máa wọn yẹn lójú, tó ṣe pé ogun tí kìí ṣe tọ́lọ́run òun náà fi ròyìn rẹ̀, tó jẹ́ tọ́lọ́run wọ́n gbé jìnà sí ara rẹ̀ náà ni ar-rijlu wal-qadam, ẹ̀ṣẹ̀ àti gìgísẹ̀, ẹ̀ṣẹ̀ àti gìgísẹ̀ ní káròyìn Ọlọ́run Ọba pẹ̀lú pé ó ní ẹsẹ̀, káròyìn Ọlọ́run Ọba pẹ̀lú pé ó ní gìgísẹ̀. Inú ìròyìn tó ṣe pé èèyàn gbọdọ̀ fi rinlẹ̀ fọ́lọ́run Ọba ni tí yóò sì gbọdọ̀ takò. Kí n tó padà síbi ìròyìn títí ẹ̀ṣẹ̀ al-sifatu qadam war-rijl, so kí tó padà síbi títí mọ́tí àwọn ẹ̀rí kan tó pé ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ al-ajab wọn náà ní al-Qur'an. Ní al-Qur'an Ọlọ́wọ́ bá ń sọ ní Suratu Ra'd ipe bal wa in ta'jab fa'ajabun qawluhum, fa in ta'jab fa'ajabun qawluhum. Olúwa azza wa jalla ó ní tí ìwà Nabi sallallahu alaihi wasallam tó bá ń ṣe mà nípa àwọn kùfàr, nípa ìṣesí wọn tí wọ́n ń ṣe àtàwọn oríṣiríṣi ọ̀rọ̀ Tí wọ́n ń sọ nípa Ànábì sọ̀rọ̀ nípa Ọlọ́run ọba, tí wọ́n ń yà wà Ànábì lẹ́nu pé à irú èwo ni àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí? Ọlọ́run bá ní fa'ajabun qawluhum, ọ̀rọ̀ wọn ó tó sí màlútọ́, ó tó kúṣíyàn lè mà. So níbi àwọn afáìsìn wọn fi àyà yìí wọ́n fi ń ṣe ẹ̀rí ike lára pé tàbá ń rí Ọlọ́run bá pẹ̀lú ike ọba tí ó máa ń ṣe mà ní al-ajab. So pé ilé iná ń bẹ nínú àwọn ìròyìn tí àbínú àwọn ẹ̀rí tí ta lè lò láti fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀. Tọ́lọ́ bá ní fa in ta'jab fa'ajabun qawluhum, bí tó bá ti ń ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn ẹni yìí yẹ ọlẹ́nu ga ọ̀rọ̀ wọn tó ìyàlẹ́nu lóòtọ́. Ẹni pé tàbá lè wo áyà inú Suratul Ra'd, Olúwa ní wa fil ardi qit'un mutajawwiratun wa jannatin min a'nabin wa zar'in wa nakhlin sinwan wa ghayri sinwan yusqa bima'in wahidin wa nufassilu ba'daha ala ba'din fil ukul inna fi dhalika la ayatin liqawmin ya'qilun. Wa fa in ta'jab fa'ajabun qawluhum. Ọlọ́run wá ní pé tí fa'ajabun qawluhum a idha kunna turaban a inna lafi khalqin jadid ulaika alladhina kafaru bi rabbihim wa ulaika la wa ulaika al-aghlalu fi a'naqihim wa ulaika ashabun nar hum fiha khalidun. Ọlọ́run bá tún fi rinlẹ̀ nínú al-Qur'an ipe wa in ta'jab, tí ọ̀rọ̀ àwọn kèfèrí bá ń sí ọ lè mọ̀, fa'ajabun qawluhum, a ọ̀rọ̀ wọn gan tó ìmọ̀ lóòtọ́. Kí ni tí ń jẹ́ ìmọ̀lọ́rọ̀ ìpọ́lọ́wọ́n gan lè gan ṣe mà lérí ọ̀rọ̀ wọn? Kí ni ìmọ̀ tọ́lọ́wọ́n bá ń ṣe? Òun ni pé wọ́n ń sọ pé a idha kunna turaba, wọ́n sọ pé ẹ̀ tàbá kú tá ti di yẹ̀pẹ̀, tá ti di yẹ̀pẹ̀, a inna lafi khalqin jadid, sọ́lọ́ tó lè gbé wa dìde ká tó di tuntun ni. Ọlọ́run ápùnà Ọlọ́run tó wá gbé wa dìde. Bí ẹlẹ́nìkan bá Nabi sallallahu alaihi wasallam. Tó gbàtà Nabi ń karú àwọn ayà báyìí fún ọkútẹ bá kú Ọlọ́run gbogbo ìsìlẹ̀ oṣù mọ́ tó blẹ̀ sọ́lá ìpín ní kankankan. Ọ wá mú egun tó rí pọ́n ti kú tipẹ́tipẹ́ tó ti ju, ọ wá mọ́ wá bá Nabi. Wọ́n ni yẹ́mọ́ wá fún lọ́rùn àrà ségun tó ti kú tó ti jù yìí, Ọlọ́run bó sì gbé dìde? Ànábì ní náà bẹ́ẹ̀ ni, wà tadkhulun nar ọwọ́ náà níwọ̀n yìí. Ẹni pé pẹ̀lú tó wé lé kú sí ríru àdìsọ́kàn yìí kọ́lọ́wọ́n lè gbé ẹ̀dìdẹ iná lè ọwọ́. So ẹni pé kíyàn wọn takò pé ìgbéǹde Ọlọ́wọ́ kò lè sí. So Olúwa ní ṣe rí àwọn kùfààrù yìí, ara tí wọ́n ń ṣe mi gan lè mọ̀ lára wọn, òun náà ni pé wọ́n mọ̀ ní pé sáwọn bá kú sọ́nà lè gbé àwọn dìde ni. Olúwa ní ulaika alladhina kafaru, àwọn kèfèrí nù bi rabbihim, wọ́n ti ṣe kèfèrí sọ́lọ́run ní kí wọ́n gbá Ọlọ́run ọba gbọ́ rárá, wọ́n gbà pé Ọlọ́run ọba lè gbé wọn dìde. So ẹ̀rí pé àwọn oríṣiríṣi ọ̀nà ní Ọlọ́run bá wọn fi ń ṣàlàyé kó fi lè yé wa pé ń gbé yín dìde. Ìgbà mí Ọlọ́run ní pé ẹ lọ lè wo àwọn kókó tó pé yóò wù nígbà kan, tó bá sì dà nìkan gbé yóò tún gbẹ. Wa ayatul ard al-maytatu ahyaynaha wa akhrajna minha habban wa minha ya'kulun. Olúwa ní wa ayatul ard al-mayta, Olúwa nínú àwọn àmì mi Ọlọ́run tó pẹ́ wò tẹ́fì mọ̀ pé ah Ọlọ́run ó jíyàn tí wọ́n bá kúta o. Al-ardul mayta, òun ilẹ̀ tó ti kú, ilẹ̀ tó ti gbẹ lásìkò ọ̀gbẹlẹ̀, tó gbẹ́ inú rí pé àkòsí nǹkan lórí ilẹ̀ yìí, ahyaynaha, tó bá sùn yá, tó bá sùn lásìkò òjò, ẹ́sùn rí pé nǹkan ti wù mẹ́. Waja'alna minha habban wa minha ya'kulun, ẹ̀sì rí pé àwọn olúgbìn ó jáde, àwọn kan tẹ́sì máa jẹ ló sì padà jáde bẹ́ níbi tó ikú gbogbo ẹ ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sólúwá ní tó ti pẹ̀lú eléyìí kí wọ́n mọ̀ pé Ọlọ́run gbogbo yẹn dìde. Àmọ́ àwọn kùfààrù yìí, àwọn kèfèrí yìí, èrí àtakò náà wà.
Ọlọ́wà ní wá yà mí lẹ́nu gbà ó yẹ kẹ́tẹ̀ lè ronú sí nǹkan tí ń bẹ ní àwọn agbègbè wọn kí wọ́n fi gbogbo á tàbá kú, ọlọ́wọ́ bá yóò gbé wa dìde. Ṣùgbọ́n kan náà ẹ̀kan mọ̀ pé àwọn tí kọ́kọ́ wà nígbà kan rí, lam yakun shay'an alhata ala al-insani hinun min ad-dahri lam yakun shay'an madhkura. Ọlọ́run ní dájúdájú àwọn àsìkò kan ti kọjá lérí ọmọ ìdí nìyàn, lam yakun shay'an madhkura, tó kọ́ mi nìyàn jẹ́ nǹkan kan tí ẹ lè sọ pé òun dà, ẹ lè sọ pé òun dà, pé lágbájá dà, ẹ lè rí. So lẹ́yìn ìgbà tó wáyá ó padà wá dé, so wá ní alágbájá ní kìníkan ní. So shay'an madhkura ṣàpé nígbà tó mìíyàn tó bá lásìkò pẹ̀lú òbí ní ọkọ àti ìyàwó tó láṣepọ̀, so tí nǹkan yẹn bá ti dúró, ǹjẹ́ nìkan lè mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀? Ẹnìkan lè mọ̀ pọ́kùnrin ní, ẹnìkan lè mọ̀ pọ́bìnrin, ẹnìkan lè mọ̀ pé bèjì ni yóò lè mọ̀. Lam yakun shay'an madhkura, yóò kàmọ́ ní àwọn ẹ̀rọ pé ìmọ̀ rí kíní yìí, kò lè dákọ pé lágbájá ti dé. Lam yakun shay'an madhkura. So òun náà ní pẹ́lọ́ ní pé àwọn tí wọ́n kìfìrí tí wọ́n máa ń sọ pọ́lọ̀wọ̀n lè gbé àwọn dìde yìí, Ọlọ́ni wa ulaika al-aghlalu fi a'naqihim. Lọ́n tó bá jẹ́ gbìn al-qiyama, àwọn sẹ́kẹsẹkẹ lè ní Ọlọ́run wọ́n fi dẹ̀ wọ́n lọ́rùn, yẹni kí wọ́n wọ̀nà Ọlọ́run ọba. Wa ulaika ashabun nar, wọ́n wọnú náà, hum fiha khalidun, kúrò àwọn gbèrè sínú náà ni. Ẹni pé tó bá kú láláì nígbàgbọ́ ipẹ́ Ọlọ́run ọba yóò gbìyàn dìde tó bá jọjọ́ gbìn al-qiyama nínú sàárè, ẹ̀rẹ́ nìyẹn ó ṣe nǹkan tí ń jẹ́ kúfúrú, àdíọ́kà tí ó jẹ́ àdíọ́kà kèfèrí ní irú ẹni tó bá sì kú lérí ẹ̀ kò lè rí àna Ọlọ́run ọba ó ṣe lè kọ́ máa. So náà ni pé wà in ta'ajab fa'ajabun qawluhum, ó mi pé ẹ̀rí tí pẹ́lọ́wọ́ bá ń ṣe mà sí nǹkan wọ́n wà nínú Al-Qur'an náà. So bákan náà, nínú àwọn ẹ̀rí tí àwọn afátúmọ̀ tó fi ń ṣẹ̀rí nípa pé Ọlọ́run bá a máa ṣe mà, òun náà ni pé bal ajibta wa yaskharun, bal ajibta wa yaskharun. Ọlọ́run bá ní ìwà nábì òun ṣe mà. Níbi riwaya mi wọ́n máa ní pé bal ajibtu, èmi Ọlọ́run bá wọn ṣe mà nípa nǹkan tí wọ́n ń ṣe yìí, wa yaskharun, àwọn sì ń ṣe yẹ̀yẹ́ nípa àwọn kèfèrí, wọ́n ń ṣe yẹ̀yẹ́. So tá bá ń sọ̀rọ̀ al-ajab, yẹn pé ṣíṣe mà kọ́lọ́wọ́ bá máa ń ṣe mà lérí nǹkan, a mọ̀ pé kama yaliqu bi jalalihi ta'ala wa 'azamatihi, gẹ́gẹ́ bó ṣe tọ́ sí Ọlọ́run Ọba ní títóbi rẹ̀ àti ní buhaya rẹ̀ náà ni ìmọ̀ta ń sọ yìí, a lè mọ bí ó ṣe rí gangan. So ibùn tá bá wo àwọn ìpele ìpele táwọn èèyàn wà ní ayé yìí, àwọn mímẹ̀ tí nǹkan bá yà lẹ́nu, ẹlòmí lè ké orí nǹkan tó yà lẹ́nu. So àmá àwọn kẹ́mẹ́ tó pé bá ń ké báwọn ní àǹkáyà ìwé à ń sí bóyá ènìyàn jágbàlagbà, wọ́n ni nǹkan yà lẹ́nu kúrò yíyanu gbà míì, wọ́n ni àwọn sí báyìí náà. So bóyá rúkú ìṣẹ̀tẹ̀ ni wà. So mi pé ìyàlẹ́nu nǹkan lọ́dọ̀ èèyàn gan, reaction tí ma ń jáde lọ́dọ̀ àwọn èèyàn lérí pé nǹkan bá yà lẹ́nu ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kódà dá mẹ́lòmíì kò sí nǹkan bá ṣe lè yà lẹ́nu tó yọ́kàn mọ̀ wòsùn náà ni. Tí wọ́n pè nǹkan tí ẹ jọ̀wọ́ lójú tó pé àdámọ́ ti ẹ̀rọ tó mi pé lọ́dọ̀ àwọn èèyàn náà, ìsọ pé nǹkan jọ nǹkan sí ẹ̀ lè mọ̀ ẹ́ àbí nǹkan jọ lójú ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní máa ń gbà wá. So káwàlá fẹ́ fi tọ́lọ́wọ́ bá wé téèyàn náà, àbí wọ́n sọ fún wa pé ẹ má fi ipé nǹkan kan jọ ọlọ́wọ́ bá lójú, ẹ má fi wé téèyàn kò gbọ́dọ̀ tako làákà ìwà òṣèlú nǹkan mọ́. So torí pé Ọlọ́hun subhanahu wa ta'ala laysa kamislihi shay'un wa huwa as-sami'ul 'alim. Nǹkan kan kò rí bí Ọlọ́hun bá náà. Ọlọ́hun bá náà ni ọba tí ọmọ náà ni ọba tí ó rí gbogbo nǹkan. So náà ni pé tá bá ń sọ̀rọ̀ nípa sífàtul ajab, ní tí mùsùlùmí gbọdọ̀ mọ̀ nípa rẹ̀ òun náà lélẹ́yìí, ipe Ọlọ́hun ọba lódodo ní máa ń ṣe mà. So bákan náà mùsùlùmí gbọdọ̀ gbọ́ ọ̀nà tó fi yọra rẹ̀ kó nínú àwọn tí Ọlọ́hun bò ní máa tí Ọlọ́hun máa ṣe mà lára rẹ̀ kó yọ rẹ̀ kó mẹ́. Tẹ́rí pé gbogbo àwọn tàlọ́lọ́run ṣe mà níbi ọ̀rọ̀ wọn yìí, ìròyìn tí ó dá ní ìròyìn kan tí ń ṣẹlẹ̀ sí wọn. Ẹwọ ìta kanú Al-Qur'ani yìí, Ọlọ́run ṣe mà pé tí wà náà bá ń ṣe mà lérí ọ̀rọ̀ wọn, á ọ̀rọ̀ wọn ó tó ìmọ̀ lóòótọ́. So ọ̀rọ̀ àwọn kèfèrí wá ní tí wọ́n ń takò ọjọ́ gbìn al-qiyama, wọ́n ń takò pé táwọn bá kú Ọlọ́run kò lè gbé àwọn dìde. So eléyìí láti mọ̀ pé àwọn náà gbọ́dọ̀ yọra wa Kó níbi àwọn nǹkan tí ń jẹ́ irú ìròyìn báyìí. So ìyẹn nù. So bákan náà, ìtakẹ́nà hadith Nabi sallallahu alaihi wasallam, òun náà ni pé ká tó yọra wa kó nínú ẹni tí yóò máa rọra ilẹ̀ pín kọlọmọ àmọ́ ṣe màlérí ẹni ọ̀hún. So lẹ́yìn náà, ká rọra wa kó nínú ẹni tó pé yóò máa rí pé ntọ́lọ̀ lè ṣe ní ìyí nǹkan padà, nǹkan yẹn kò lè yá kámákámá. So ká méjì kí nǹkan máa kọ́ wá sínú ẹ̀mí wa. Hádà wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam tasliman. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa
Kọ́ídà ṣáyà rẹ̀ kó tilẹ̀ kan
Okay, wa kullu wasfin awhama at-tashbiha awwilhu wa rum bihi tanzi'a. Wa kullu wasfin awhama at-tashbiha awwilhu wa rum bihi tanzi'a. Na'am. Wa alaykum assalam.
Àwọn ọmọ bèèrè pé ẹgbọ́n ọdún mẹ́rin láyé Islam bí àkọ́kọ́ ìkejì ló pé ẹ̀yà ọkùnrin kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa níbi jí ẹ̀ àwọn tí a ń gbélé aságbá lọ wọ́n gbé pé wọ́n gbalẹ̀ sí beside wọn nínú ra ilé ìtara tó ń gbélé, but ìgbà tó sà di owó ọ̀dà jí pé àwọn ó lóun fi owó sẹ́gbẹ̀ẹ́ kan ní beside ọ̀dọ̀ tí ẹ̀ bọ̀ ó fi pamọ́ fún àwọn ẹ̀kọ́ tó ń kówó bàtà nìkan jí ara látó lọ kí wọn ara ti ẹ̀ yóò fẹ́ bùnmi tó fẹ́ ṣe àlọ́lá, ó rí owó òun owó òun wọlé ti pamọ́, ó ti wá jáde lọ́pàá kí wọn, ó ti jáde.
Yes, sir. Na'am.
Ìgbà tó dá ọwọ́ ìyá wọn owó ti ẹ̀ tó owó ìsàmù pé tàbí àwọn òṣèlú pé ẹnìkan ó wà, ó sì lọ yẹ owó bí tí wọ́n lọ.
Ara rẹ̀.
Wọ́n bá dé ẹni ẹnìkan pé ẹni tó wá sọ ìwá sọ fún wa owó wọ́n rò pé kan mú ẹni pé ó sọ àwọn owó tó sọ ìyá wa pé tó pé wá òun tẹnu owó pọ̀ wọ́n ní tàbí lọ tó ní orí ẹnu wọn ní àpé ẹ̀sìn bẹ̀rẹ̀ wọn pé gẹ́gẹ́ ní owó pàtó pé kí wọ́n rárá bọ́ àwọn ní ó ṣàrí pé ó sàrẹ́ lè gbé nígbà ẹ̀rọ tí òun náà wà sí ẹjọ́ gbogbo gbèsè ìgbé ìwọ̀ ọ̀rọ̀.
Mo bá yẹn rẹ̀. Na ìbéèrè àkọ́kọ́ ni pé ọdún mélòó la nínú Islam? Ó clear. Yóò Nabi sallallahu alaihi wasallam wọ Madina, àdísì wọn ní Sahih Bukhari, ipe Ànábì bá wọn máa ń ṣeré ní àwọn ọjọ́ méjì kan tó máa fi ń ṣeré, wọn máa ń ṣe pọ́n sọdún. Nabi sallallahu alaihi wasallam wá ní pé Ọlọ́run bá ti pa àwọn ọjọ́ yìí ó ti parẹ́. Gbogbo ọjọ́ ọdún tẹ bá ní ẹ̀fílẹ̀ ẹ máa ṣe máa qad abdalakum Allahu bihima yawmani yawm al-fitri wa al-adha. Òun náà ni ọjọ́ ọdún àwẹ̀ àti ọjọ́ ọdún iléyá. So bí àmìsọ̀rọ̀ ṣàlàyé nù. Ó mì pé nínú Islam ọdún méjì pé nínú ìlànà ọdún iléyá àti ọdún àwẹ̀.
Ẹni mẹ́sàn wọ́n ní ọjọ́ Jímọ̀ ọjọ́ Jímọ̀.
Jùmọ́ yẹn Eid as-Sughra náà náà pé ọdún kékeré nìyẹn, ọdún kékeré. Ìgbẹ̀ ńlá afẹ́fẹ́ ṣàlàyé pé kí wọ́n máa pé Eid al-Fitri ní ọdún kékeré, àṣìṣe ni. Islam ò pé Eid al-Fitri ní ọdún kékeré. Yóò sọ pé ọdún ìtúnu àwẹ̀, ọdún iléyá tó náà ni tó wà mẹ́. So a máa Eid Jùmọ̀ tí ẹ̀ wọ́n náà pè ní Eid al-asghar àwọn Eid as-saghir, Eid kékeré náà ni Ànábì sallallahu alaihi wasallam pé. Wallahu a'lam. Náà nípa kí wọ́n jí nǹkan gbé, Ọlọ́run kó ṣàánú fún wa. Sàbúrú ńláńlá ní irú nǹkan báwọn. Irú ẹni yẹn mistake tó kàn ṣe, ìgbà tó fẹ́ jáde ọ̀run kò bá sọ fáwọn èèyàn wípé mo rí nǹkan báyìí o, tó bá rẹ̀ tí bá ń wá o, so mi ni mo rí. So bóyá tó bá dé kẹgbẹ́ fẹ́ ni wà bí tó bá tẹ́ni bá dé kó ṣe sùúrù kí n fi wọlé padà. So náà ni òfin máa ní pé bóyá ẹ̀mí ẹni wọn kó wò pé àbí ọgbẹ́ jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bóyá pàtà lọ lórí kíní ni ní kankankan. So irú ẹ̀yẹn ní sìn yóò tó máa sí ẹ̀ pé àwọn ẹni òpùrọ́ ni wọ́n, àwọn ọmọ láwọn wo iṣẹ́ wọn, so òpùrọ́ ni wọ́n. Ṣùgbọ́n tẹ́lẹ̀ ó ti kó ohun tí ó yẹ kókó kalẹ̀ tó ti ṣàlàyé kó rọrùn ló wà ó ti tán. Òun tó kàn yẹ kẹ́ni yẹn ó ṣe òun náà ni pé nígbà tó rí owó yẹn, ẹ kó sọ fáwọn èèyàn pé ah, tó bá rẹni tí bá wà nǹkan o, kúrò tí ó bá lè sọ pé iye báyìí wọn pé tẹ́ bá rẹni tí bá ń wá owó ó yẹ lẹ́pọ̀ díẹ̀ o.
Tó nínà tó jẹ́ kí n gbọ́ kó try kó ka owó yẹn kọ́ mọ iye tí ó wà ń bẹ̀ tó náà ni wọ́n gbọ́ fún ààrẹ náà. Wàlẹ́kùn sọ̀rọ̀.
Àdìsí kan àdìsí ẹni fẹ́ fi àdìsí kan sọ pé táàkù tọ́ ara máa rúdi àbẹ̀lá ìrọ̀bá, táàkù tọ́ ara máa rúdi àbẹ̀lá ìrọ̀bá wà bẹ̀rẹ̀ Ìsìlámù dínà wà bí.
Naam. Okay. Okay. ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا ومحمدا نبيا ورسولا. Yẹn nígbà nábì ni ó ti tọ́ adùn ìmánì wò. ذاق طعم الإيمان, ó ti tọ́ adùn ìmánì wò. Man radiya billahi rabban, tó bá ti yọ́nú Ọlọ́run náà ni ọba tí ọjọ́ ọba tí yẹn máa ń sìn, tó sì yọ́nú pé alẹ́ sọ̀rọ̀ sọ́là ní òjíṣẹ́ Ọlọ́run, tó sì gbà pé Islam ní ẹ̀sìn wọn máa sìn, ẹni pé nìyẹn ti ní ìmánì ẹ̀hẹ́ náà ní ti wọ́n lọ́wọ́ rẹ̀ náà. سبحانك اللهم وبحمدك، نشهد ان لا اله الا انت، نستغفرك ونتوب اليك.